Ṣèkáwù kú lójú ogun. Mo sọ bí wá sí mo ṣe lọ, mo ní ta ló sọ fún yín kó ó bọ́ sípò kó wà nìkan kó change orúkọ. Ọ̀sẹ̀ yìí láṣìírí tú ẹ̀ka lórí news ni tí wọ́n sọ wípé gbà tí mọ̀ bá ó padà lọ sẹ́tù sílùú Kaduna tí wọ́n ń jẹ́ Alhaji Garba, tí wọ́n sì tọ́jú ẹ̀ lórí ìmọ̀tọ́ba kó tó di pẹ́ nìkan ọmọ ibi tó padà ti kárí oko. Lórí bẹ́ẹ̀ làwọn olóṣèlú wa hijack ẹ̀. Ní tí wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀, kì í ṣe pé ká máa jíyàn pé ká máa gbowó ni wọ́n fi bẹ̀rẹ̀. Àwọn olóṣèlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lò láti gba ayé ìjọba Buhari ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lò. Kí ni wọ́n fi ń lò láti gba ayé Jonathan, Goodluck Jonathan? Kí ni wọ́n fi ń lò ó? Ni pé láti fi bà ìjọba lórúkọ jẹ́. Ení ìkejì, báwọn ọba rí owó gbà bíi ti Niger Delta, àwọn náà máa kó ọmọ iléèwé pamọ́ nílọ fati Chibok gẹ̀. Ìjọba negotiate ni bílíọ̀nù tó ju ti Niger Delta lọ gbà. Wazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú mo tún dé. Ọba ńlá lọ́lọ́run. Mo wòye ọ̀rọ̀ Nàìjíríà lọ kánrin kése, gbogbo ẹ̀ tiẹ̀ súnyàn. Ibo là ń lọ, ibo là ń bọ̀? Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ bóyá jẹta àbí jẹrin lójú ọ̀nà Kaduna sí Zaria. Tírélà tí ń kó ọta àbọn àwọn bandits lọ, kò mọ̀ gbà tí díẹ̀ lára ọta àbọn yẹn já sójú títì. Ẹ lọ wọlé íńtánẹ́ẹ̀tì, ẹsẹ̀ yẹn fi ń gbá ọta àbọn lójú ọ̀nà Kaduna sí Zaria. Ó pọ̀ débi pé kò mọ̀ wípé ọta àbọn jábọ́ lẹ́yìn mọ́tò òun. Ṣe ẹran gbóná lọ fáwọn ọta.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó pè lẹ́gbẹ̀ẹ́ mi, àṣì máa pè fún yín fídíò wòlíì níbi tó ti jáde láti wá túbọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ àṣírí. Ẹ wo oríṣiríṣi nǹkan tí a lè kọ́gbọ́n náà. Ẹ wo tí wàá dékè ìgbà àkọ́kọ́ ní ẹ̀dá ọkùnrin lórí ìkànnì. Ẹ like, comment, subscribe, ẹ share àwọn fídíò yẹn lọ́dọ̀ àwọn. Ẹ wo ẹ má ẹ̀ka fọ̀ pọ̀pọ̀lọpọ̀lọ kejì ká má fà ó kù jù, ẹ ká tú ojú abẹ́ ìkòwé.
Àwọn yìí pa ní ènìyàn ní sáà kankan Nàìjíríà yìí. Àrọ́ tààtà rọ̀ máa di wà mí ju jámúrì.
Wàyúùdìkù an yakuna ládìrọ̀mù.
Àrọ́.
Àrọ́ tààtà rọ̀mọ́dé wà mí ju jámúrì. Wàyúùdìkù an yakuna ládìrọ̀mù. Wàyúùdìkù an yakuna ládìrọ̀mù.
Ìdá lam yóò ti fi ya ukala ukau.
Yakunu wakuda juzatu wa amu.
Fàyínà náírà bílí wúdà ní tùsíkà.
Àìkọ́.
Fàyínà àrùbá.
Awwalu al-kalamu. Fakultu min ta'ajub lil tashiri. Àìkọ́ dúní umayya tuwa múniyàmú. Àìkọ́ dúní umayya tuwa múniyàmú.
President Tinubu, tó bá kọjú sí ẹ tá.
Àrọ́ tààtà rọ̀mọ́dé wà mí dùjàmúrí.
Tó bá kú wọn nìkan tẹ́rù ara rẹ pa, ẹni asọ́ba, ẹni àjọba torí ẹ bàjẹ́, ẹni àjọba torí ẹ dàrú, ẹni àjọba torí ẹ ya, orúkọ rẹ̀ ò ní parẹ́.
Àrọ́
Ìjọba yóò ní dàrú.
tẹ́tà rọ̀mẹ́ni wà mí dùjàmúrí. Wàyúdìkú ayẹ̀kúnà
Àfààní borí òkú náà. Òkú náà fẹ́ bojú.
Wàyúdìkú ayẹ̀kúnà ládìrọ̀mù.
Wọ́n gbé bọ́ọ̀bù sílẹ̀, iná tí mú bọ́ọ̀bù dún ó ń súnmọ́, pẹtiróòlù ń súnmọ́, gáàsì dáná ó ń súnmọ́. Gbogbo wọn fẹ́ kọlura wọn. Bí wọ́n ṣe ń fẹ́ kọlura wọn ni wọ́n tó ń sún sẹ́yìn. Ìdá aláwọ̀ yóò ti fi yá.
Wùkàlà wùkàmì.
Ẹ̀yin tẹ́ wà nípò ìjọba, tẹ́ ẹ bá tètè kẹ́ ẹ tètè kẹ́ ẹ pa.
Yakunu wakuda juzatu wa amu.
Bóòlù wọn ṣe ní máa fi egungun orí èèyàn, egungun gbá àyà èèyàn, bóòlù wọn ṣe ní máa fi wò.
Fàyínà náírà bí òde ní
Bóòlù wọn ṣe tí wọ́n bá fẹ́ dáná, igi ni wọ́n fi dáná. Bóòlù wọn ṣe ní sọ egungun agbá àyà èèyàn, wọ́n ṣe ní sọ di tí wọ́n fi máa dáná báyìí.
Fàyínà náírà bí òde ní
Ọ̀nà méjì tí wọ́n gbà ájò ní, àwọn kan ti lọ́ta àbọ̀ lọ́wọ́, wọ́n ní bọ́ọ̀bù lọ́wọ́. Àwọn foreign country wọ́n kó nǹkan ìjà ogun fáwọn tí wọ́n jẹ́ ọ̀tá àlù. Fàyínà náírà.
Bílí òde ní
Fàyínà àrùbà.
Àwọn olùwàlíkàlámù fàkúlìtù mìíràn tààjù lẹ́tà ṣeré. Àìkọ́ lóní ọmọ yàtọ̀ àmúniyàmú. Àìkọ́ lóní ọmọ yàtọ̀ àmúniyàmú.
Ṣé kò síjọba mọ́ ni?
Tí gbogbo ẹ̀ fi wá dàrú tó báyìí.
فقلت من التعجب ليت شعري.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dipò òṣèlú mú àti gbogbo ẹ̀yin VIP lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Tinubu declare state of emergency on security. Wọ́n wá ní ká withdraw gbogbo ọlọ́pàá tí ń sọ gbogbo yín. Ẹ mọ̀ sáré gbọ̀n lọ Senate, ẹ mọ̀ sáré gbọ̀n lọ Rep. Ló kálukú sọ tiẹ̀ pé wọ́n fẹ́ pa wá ní. Kí ló dé tí wọ́n fẹ́ withdraw security? Ìlú tó bá fọkàn balẹ̀, ẹ sojúṣe yín ni. Tẹ́ ẹ bá ṣe ojúṣe yín ni, ẹ̀yin náà ò ní di security.
Fàkúlì gómìnà.
Ìlú bá fọkàn balẹ̀. Mo ti rí olóòtú ìjọba UK rí, mo rí kan rí tí n gun bicycle lọ, tí wọ́n sọ fún mi pé olórí ìjọba wa ní gun bicycle lọ, kò ní security kankan lẹ́yìn. Mo ti wọ train kan rí ní the same UK, olórí ìjọba mi tó tẹ̀lé tá a jọ wọ train. Kódà níbi tí àwọn ọmọ òyìnbó bàjẹ́ dé, wọn dìde fún ojú olódì mọ́ òpó ńgbà tí ó sì síìtì nígbà nìkan tí yóò sì jókòó bí ordinary man. Àwọn tí ń darí ìlú òyìnbó, ẹ kò bí wọ́n ṣe rí. Security pẹ́ ní ìlú, ọkàn everybody balẹ̀. O lè rìn láago 1 òru, o lè rìn láago 3 òru. Lẹ́yìn dánwó ẹ̀wò ní Nàìjíríà, tó bá jẹ́ pé ọ̀nà Èkó ni ẹ ti gé orí ẹ̀ kílẹ̀ tó mọ́, eegun orí ẹ̀ ó dé Kàlàbà, igbá àyà rẹ̀ yọ padà di yóò di wo Sambisa kí ó tó dàrọ̀ ọjọ́ kejì. Níbi tí Nàìjíríà tàbàdé, ẹ̀rù ń bà yín. Ẹ sọ̀rọ̀ tiwa a ẹ̀yin tẹ́ ẹ ti pò òṣèlú mú ẹ̀rọ lójọ́ wájú Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ tiwa pé bò láti wà secured. Ibẹ̀ yìí lówó tẹ́ fi lè gba àwọn ọmọ ìta tí wọ́n máa dúró tì í sí òsì bullet proof mọ́ ni. Ẹ lówó tẹ́ fi rà mọ́ àwọn àtàlíkà Ọlọ́run tá à ní kankan lé. Ẹ mọ̀ gbé ọ̀rọ̀ yìí ní gidi nílé ìgbìmọ̀ aṣòfin. Àmọ́ ńgbà tí wọ́n withdraw àwọn ọlọ́pàá yín, gbogbo yín lẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé rárá, ìjọba ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀, ìjọba ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá jọ yín tẹ́ ẹ ṣe ní fún yín lára ká nílùú fọkànbalẹ̀ ni. Tí ẹ bá withdraw, wọn ó withdraw rẹ̀, ẹ sọ pé kan go to hell. Ẹ bẹ̀rẹ̀ sí máa rìn nílùú. Mélòó yín ló lè rìn ní constituency rẹ̀ láago 7 alẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ di kò ṣèlú mú, mélòó yín ló lè rìn láago 7 alẹ́ tí ò ní mú security dání, táwọn yóò dẹ̀ mọ̀ kó ní lọ yìí? So tó bẹ́ẹ̀ àrọ́.
تدار من ومن جمر ويوشك أن يكون لها برام.
Mo wá wòye ayé lọ kárí kẹ́sẹ̀. Mo gbọ́ nínú interview ọ̀gá wa, bàbá wa Gùnmí, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, èmi ọ̀jẹ̀rí yín fi o, ẹni àpọ́nlé, ẹni ọ̀wọ̀, ẹni pàtàkì. Mo gbọ́ nínú interview wọn, ẹ̀yin ọmọ wọn, kẹ́ ẹ tètè jíṣẹ́ fún wọn pé mò ń pọ́n wọn lé ní o. Ẹ dákun, ẹ forí mi bò mí nítorí Ọlọ́run. Mo gbọ́ nínú interview wọn tí wọn ló yẹ kíjọba ó pardon, kíjọba ó negotiate, ká pardon, ká jẹ́ fi ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn bandit, ká fi ọ̀rọ̀ wọn sínú budget. Ìyẹn ló wá gbé mi lọ bí ìrònú. Ẹlòmíì gbọ́rọ̀ yẹn, wọ́n ń bú, kì í sọ̀rọ̀ ìlú n tó sọ ní ìtumọ̀ n tó sọ tó ó bẹ̀ possible kó mú solution wá sí sọ̀rọ̀ Nàìjíríà. Nínú tó burú jù òun ní envy, owú jíjẹ. Ìran mẹ́ta la ní ní Nàìjíríà. Ìran kan bẹ, wọ́n fẹ́ràn ara wọn burúkú burúkú, kódà wọ́n fẹ́ràn èdè wọn. Àmọ́ tí wọ́n bá fẹ́ràn àwọn yòókù jẹ, ẹ̀sìn ni wọ́n dàbò jù. Wọ́n sọ pọ́nrọ́ ẹ̀sìn ni wọ́n dẹ̀ ní nǹkan tán fẹ́ achieve. Bí wọ́n ṣe pè lọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n fi annex, tí wọ́n gbà, tí wọ́n fẹ́ gbàgbàjì ilẹ̀ Yorùbá kan nù. Àbí tó bá mú yẹn gba gbogbo Niger, gbogbo Kwara, ó ti fẹ́ tó dajì ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n á fi bójú. Àmọ́ wọ́n ní dáadáa pé ara dáadáa wọn ni pé wọ́n ní àyà, kò sí tí bá wọn lẹ́rù. O lè dẹ́rù bá wọn pé wọ́n fẹ́ pa ọ́, yóò dúró ni pé ó yá jáwọn jọ fà. Ìlú wọn dẹ̀ jọ wọn lójú, ọba wọn jọ wọn lójú. Àmọ́ àdánwò tó wà ńbẹ̀ náà ni pé wọ́n bí nípa àwọn làwọn gbọ́dọ̀ control everything lórílẹ̀‐èdè, pé àwọn làwọn ní ìlú yìí, àwọn làwọn ní orílẹ̀‐èdè yìí, project àwọn ni. Àwọn ọ̀ràn kan bẹ, àwọn smart oníṣòwò ni wọ́n, kò síbi táwọn lè ṣòwò dé láyé. Kódà àwọn ìsábà retí owó ìjọba. Àmọ́ bí wọ́n ṣe dáa tó, ibi tí wọ́n kù sí ni pé nǹkan oníkan, ipò tó bá jẹ́ nǹkan ìlú mi, ó easy fún wọn láti convert ẹ̀, kan sọ di tara wọn, kan sọ di tara wọn. Kò sí bí wọn ò ti lè pera wọn lọ́ba. Wọ́n pera wọn lọ́ba títí ó fi dé Ghana, ó fi dé South Africa, ó fi dé ìlú òyìnbó. Ẹ̀rí wàhálà tó tẹ̀lé tó tẹ̀lé. Ìran kan wá ń bẹ, ìran yìí mà lágbàríkà pọ̀, ìran tó fààyè gbonílé, tó fààyè gbàlejò, ìran tó fẹ́ lè yọ kíní abẹ́ ẹ̀ fún ẹlòmíì, fún àlejò pé kó jẹ nígbà tó nǹkan lóyún nú, tí ò tí ì mọ nǹkan tí ó fi bímọ. Ibi ọmọ rẹ̀ ọgbà jáde, ó lè yọ jáde tí ó gbé mo bọ àlejò, mo fi sí ọ láǹfààní. Àmọ́ àwọn gangan ò fẹ́ràn ara wọn. Èébú àtẹ̀pè ni wọ́n fi máa dá wọn mọ̀, olórí ibú, olòṣì.
Wọ́n gbàgbọ́ pé àwọn làwọn kàwé jù. Ìwé tí wọ́n kà tọ̀làjú wọn kò ṣiṣẹ́ lára wọn. Wọ́n fẹ́ràn ara wọn débi kán dá òṣèlú mọ̀ lára ẹ̀sìn. Àwọn tí mo wí lákọ̀ọ́kọ́ yẹn, wọn tó bẹ́ẹ̀, òṣèlú ẹ̀sìn wọn ò jẹ́ wọn nílẹ̀ Ìgbò, kò possible. Wọ́n rí pẹ́ẹ́lí ẹ̀, wọ́n dá padà pé ẹ dá padà, àwa smart délé yìí lọ. Ilẹ̀ Yorùbá náà tí wọ́n ń lo ẹ̀sìn láti fi kó wa lẹ́rú, láti fi kó wa lómi ọbẹ̀, láti sọ wá dọ̀tá ara wa. Operation Khalif Turov, ẹ sọ wọ́n dọ̀tá ara wọn ká ẹ lè gba tí ń bẹ lọ́wọ́ wọn. Yorùbá ni wọ́n máa ń rí lò fún jù nílẹ̀ Nàìjíríà yìí. Ẹ lè rí lò fún wọn nílẹ̀ Haúsá, ẹ lè rí lò fún wọn nílẹ̀ Ìgbò. Ìran Yorùbá nìkan ni. Ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tíjọba Nàìjíríà bínú, àwọn yòókù tó sábẹ́ wọn. Àmọ́ o, nínú ọmọ tá a bá bí gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, àwọn ọmọ kan bẹ, nǹkan ní nǹkan nínú ọmọ tẹ̀dá bí, nǹkan ní nǹkan ní ọmọ. Ó lè jẹ́ orin tí ń bẹ lọ́wọ́ ẹ̀gbẹ́ ni ó fẹ́ kó jẹ́ tó. Àwọn kan bẹ nínú àwọn ọmọ, ó fẹ́ràn ẹbí ẹ̀ débi pé kò sí tí ó lè gbé tọrọ. Ó kódà ó wù kẹ́gbọ́n òun sórí ire jòun lọ. Àwọn kan bẹ bẹ́ẹ̀ nínú ọmọ téèyàn bí láyé. Àwọn ọmọ kan wà bẹ tó jẹ́ pé ìṣòro ayé tiwọn kèéta kèéro ní gbogbo ayé ẹ̀. Kò gbọ́dọ̀ tẹ̀ wọ́n lọ́wọ́, kò sì gbọ́dọ̀ tẹ̀ lómi lọ́wọ́.
Allah.
Bẹ́ẹ̀ bá bí ọmọ mẹ́ta bẹ́ẹ̀, Ànábì ní sáwù bayna awladikum fil atiyya. Try to play equality within your children, especially when it's come to giving them gifts. You need to play maturity, play equality. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ń control ayé lólórí ẹbí rẹ, kí ni nǹkan mẹ́tẹ̀ẹ̀ta? Justice, equity and mo gbàgbé ìkẹta. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi ń control ayé lólórí àwọn ọmọ ẹ: jẹ́ kí justice wà, jẹ́ kí equity wà, jẹ́ kí fairness wà. Ìkẹta nìyẹn. Bẹ́ẹ̀dá bá ti gbé lójú kó fẹ́ràn ọmọ kan jọ ọmọ kan lọ, àdánwò ní ọgbẹ́ yẹn. Kí ló kó bá Ànábì Yusufu? Ọwọ́ bí àwọn 11 yòókù wọ́n mọ̀ kó ní bàbá àwọn fẹ́ràn jù. Bàbá àwọn ó wá tó wá lànà kó lòun ó control àwọn. Ìyẹn ni wọ́n fẹ́ gbọ́ tí wọ́n fi rán lẹ́wọ̀n. Wọ́n ta lẹ́rú dànù, ó tó kó ẹrú tó kó ẹ̀wọ̀n, ó tó kó ẹ̀wọ̀n. Ọwọ́ adẹni tó wá padà wá dọba kán tó wá tẹríba fún. Ọmọ ìyá mi, kí ni màrà tí mò ń bá bọ̀? Mo wá wòye ayé lọ. Ìdánimọ̀ ká náà tí là ó fi kìrọ̀ tún.
وفي كل شيء له عبرة، ففي كل شيء له عبرة.
Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share at least 10 10 times.
إذا المرء كانت
Mo pọ̀ mo mọ̀ pé àwọn aláburú wọn á fẹ́ cover message yìí kó má jáde. Àwọn tára ń fu bọ́ ọ bá ṣe dáadáa ní sára yá fún ọ. Àwọn tí wọ́n, mo mọ̀ pé wọ́n cover program yìí, kódà wọ́n fẹ́ flag ẹ̀. Àmọ́ kẹ́ ẹ máa bá mi share rẹ̀ jìnnà. Oore tẹ́ ẹ lè ṣe fún mi nìyẹn o. Kí àwọn èèyàn ó gbọ́ lecture yìí jìnnà níbi ẹ̀ tí ń share, tẹ́ ẹ̀ like, kẹ́ ẹ̀ comment. Á jẹ́ káwọn tó ní Facebook gan mọ̀ pé ntọ́ dáa là ń sọ. Tí wọ́n bá tiẹ̀ ń report, wọ́n mọ̀ sọ ìpè rárá ìtọ́ dáa ẹ wòye like and love ti mẹ́bẹ̀. Report yẹ, any report ò ní ṣiṣẹ́ lórí page. Tẹ́ ẹ bá ti bá mi share 10 10 times, ẹ máa bá mi like, ẹ máa bá mi love. Oore tẹ́ ẹ lè ṣe fẹ́mi nù. Bẹ́ẹ̀ mi ṣe ń làágùn sí wáàsí, ẹ̀yin náà dá ìsàn yẹn padà fẹ́mi. Ẹ bá mi share rẹ̀ jìnnà. Ìdánimọ̀ ìwò kan náà.
نتله عبرة، ففي كل شيء له عبرة.
Mo wá wò ó, kí ló lè ṣẹlẹ̀? Ọ̀gá wa gùn mí, akaramakala, bí a ṣe wí lọ́dọ̀ wọn nù, akaramakala. Mo rántí pé wọ́n sọ̀rọ̀ pé kán fi sínú budget, ó ní ìtumọ̀. Kí ni ìtumọ̀ tó ní gan-an? Mo wá wòye pé ṣé owó jíjẹ kọ́ ló ń bọ̀ yìí? Mo wòye pé wọ́n ti rí epo nílẹ̀ Ìgbò ní ó kù ọdún 4 tí Nàìjíríà ó gba independence. Ìyẹn ni ò jẹ́ káwọn òyìnbó fẹ́ tètè lọ. Ìgbà tí wọ́n lọ tán, Nàìjíríà dá dúró, Nàìjíríà ń control epo, owó dé. Àwọn ọ̀ràn Niger Delta wọ́n bẹ̀rẹ̀ ogun lẹ́yìn bí 20 ọdún lẹ́yìn ìgbà náà. Gbogbo owó tẹ̀ fi ń tọ́jú Nàìjíríà, ìlú àwọn ni, ìlú àwọn ò change, kò sí infrastructure. Degrading ló ń bá ilẹ̀ àwọn orílẹ̀ dáko. Àwọn òwò ni wọ́n kó wà wọ́n ni owó àwọn ilẹ̀ fi ń tọ́jú àwọn ọ̀ràn tó kù, àwọn ò ní gbà. Wọ́n bá sọ́dọ̀gùn, wọ́n ja ogun títí tó fi di 2008 ní wọ́n ja ogun yẹn dà. Ọlọ́run ló mọ iye sójà, ló mọ iye ọlọ́pàá tó bá nù. Ọlọ́run ló mọ iye ilé tí wọ́n sún ná. Ọlọ́run ló mọ iye èèyàn tí wọ́n padà nù. Ní tìtorí pé wọ́n kílèmù pé rárá, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní fọ́ ọ̀pá ipò tọ̀sán tòru. Nàìjíríà wá gbádùn mọ́, pápá láyé ìjọba bàbá Ọbásanjọ́.
Bí wọ́n ṣe ń fọ́ ọ̀pá epo lọ́tún ni wọ́n ń fọ́ ọ̀pá epo lẹ́sìn. Wọ́n dẹ̀ proof ẹ̀ pé àwọn ní nǹkan ìjà ogun tógun tógun ni wọ́n display ara wọn. Tó bá jẹ́ pé íńtánẹ́ẹ̀tì ti wà ń gbà yẹn, tó ti popular ń gbà yẹn ni, ayé ọba lanúlẹ̀ tó ọba máa kàn ní tẹ́ ẹ bá rí táwọn Niger Delta ń kó jáde. Ẹ̀rù ń ba àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun kan láti lọ jagun bẹ́ẹ̀. Wọ́n wà lórí bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ dàrú. Ìlú kan bẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Òdì, wọ́n pa sójà mẹ́sàn-án. President Ọbásanjọ́ pàṣẹ ni àwọn irú àwọn alágbára bẹ́ẹ̀ yẹn ó sọ wọn. Ó pàṣẹ ni pé òun fún yín níjọ́ báyìí kẹ́ provide gbogbo sójà. Ọjọ́ pé wọn àrí sójà mú jáde, wọn ní ká dáná sun gbogbo òlu. Ó ń bẹ́ẹ̀ ẹ lọ wádìí nípa Òdì. Kí ni tí mo sọ débẹ̀ ni pé nígbà tó wá di ìgbà tí President Yar'Adua àti wọn fẹ́ dìbò, bàbá Ọbásanjọ́ wá pick pé àfi ká mú ọmọ àwọn oníwàhálà yìí, ká mú kan ní ọmọ wọn ká fi ṣe vice president, kó náà kí wọ́n lè rí ọ̀kan kan lè mọ̀ pé tí ń ṣẹlẹ̀ ní kó jẹ́ àlejò afẹ́tọ̀ wọn. N ló fa ìrìn àjò Goodluck Jonathan àti bàbá Yar'Adua. Àwọn méjèèjì wá dà rẹ̀. Látara àrìn àjò yẹn, wọ́n wá já Niger Delta Commission, NDDC, Niger Delta Commission. Wọ́n dá ministry rẹ̀ sílẹ̀. Ìjọba dá odidi ministry kan sílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ará Niger Delta tí wọ́n ní epo. Wọ́n dẹ̀ wá gbé odidi minister sí. Ìjọba wá kí wọnú budget pé lọ́dọọdún bàbá tí ń plan budget, ẹ máa plan tàwọn Niger Delta mọ́, kọ́rọ̀ má bàa yíwọ́. Ẹ máa plan Niger Delta mọ́ ní kíákíákíá. Látòrí bílíọ̀nù budget Niger Delta, ó ti wọ trillion. Yàtọ̀ fún yẹn, àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ ọmọ líle ní Niger Delta, pàápàá jùlọ àwọn méjì tí wọ́n lórúkọ jù, wọ́n ń dá contract gbà, contract three point something billion, contract 40 something billion, wọ́n dá gbà lórí àti protect ọ̀pá epo. Ìjọba ṣe ní olè làá fi sọ, olè làá fi sọ nǹkan. Ẹ̀yin lẹ́ ń fọ́ ọ̀pá epo, ẹ̀yin náà ni ẹ máa bá a lè gbogbo ẹni tó bá dọ̀rù yín tó fẹ́ fọ́ ọ̀pá epo. Ẹ jẹ́ kó ọmọ wọlé bówó lẹ̀ wá, ìjọba ọmọ sẹ́tù yín. Àní kó sójà síbẹ̀ láti sọ mọ́, ẹ̀yin náà ni ẹ máa sọ, ẹ gbà ní contract. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ pé ìjọba, ó pé àwọn náà. Àwọn ọmọ líle ìlú wọn, wọ́n ti di multibillionaire. Ìjọba tó wá ní stipend tí wọ́n ń fún àwọn ọmọ ìlú wọn lóṣooṣù, bóyá 50,000 àbí nǹkan mìíràn rántí tíjọba ń fún wọn. Gbogbo bí ẹ ṣe ń ṣe yẹn, òkè ọya kì í gbarú ẹ̀. Argument ti dìde lórí pé sáwọn nìkan ní ẹjẹ́ Nàìjíríà ni, báwọn bá ní ọmọ líle sí òkè ọya, ọ̀nà ọmọ líle, ọmọ líle pọ̀ lókè ọya ju tiwọn lọ. Àwọn yà ń wòran ni. Lórí ìyẹn ni wọ́n wà tí ní 2092, 2002, tí mi bá ṣe mistake, ńlọrọ Muhammadu Yusuf tó dá Boko Haram sílẹ̀, ńlọrọ rẹ̀ wọlé o. Nǹkan méjì l'agenda tó gbé dání. Ó ní Boko Haram lọ́dọ̀ tó mú anybody tó bá ti kàwé, Haram ní lọ́dọ̀ òun. Ó lè lọ ẹ pa gbogbo western education tì. Kì í ṣe literacy ló ń bá jà, western education ló lóun ò fẹ́, torí literacy náà ni kéèyàn ka Arabic, ara literacy ni. Èèyàn lè ka, èèyàn lè mọ̀ nípa Germany, èdè Germany, ara pé èèyàn wà literacy náà ni, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ara ọ̀làjú ayé ni. Pé lọ́dọ̀ tòun o, Muhammadu Yusuf òun ọ̀fẹ́ tí ń jẹ́ àkàwé mọ́, torí ìwé ń kó àwọn èèyàn ní nǹkan tí wọ́n fi takùtọ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì agenda rẹ̀, ó láwọn ó múra, àwọn ṣetán, ó yẹ káwọn dá odidi ìlú ní, káwọn káàfọ̀ àwọn ibìkan jáde lára Nàìjíríà, káwọn náà dá dúró, káwọn dá dúró. Kò síjọba tí ó wà níjọba ńgbà náà tí ó gbàrú yẹn láàyè. Ìyẹn ló fi dìjà láàrin ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, ó fi dìjà pẹ̀lú àwọn ọmọ ológun. Ọ̀pọ̀ ẹ̀mí sùn. Wọ́n padà gbé, wọ́n tì mọ́lé. Láàrin ọdún díẹ̀, wọ́n ti kílẹ̀ àkókò. Àwọn ọmọ ẹ̀ sọ pé kò kú, ẹ̀yìn lẹ́yìn ń bọ̀n orí wọn dá sí, wọ́n bẹ́ jáde, wọ́n láwọn àwọn òkú fẹ́ kan kúrò nínú òlu. Wọ́n bọ́ sínú igbó, wọ́n yan ọ̀gá tuntun, wọ́n yan ọ̀gá wa Shekau. Shekau ti sọ pé armini nánú alùsùnà wal jamaa, ẹ ti mọ̀ bí ṣe máa kà. Òun wá débẹ̀, ó wá improve kìíní yẹn débi pé wọ́n annex ẹ̀ tó fi wọ Cameroon, tó fi wọ Niger, wọ́n tó fi wọ Chad ní annex ti jẹ́ Boko Haram. Wàhálà yẹn ti wá kárí ilé, ó ti kárí oko. Lórí bẹ́ẹ̀ làwọn olóṣèlú wá hijack ẹ̀. Ní tí wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀, kì í ṣe pé ká máa jíyàn gbé, ká máa gbowó ni wọ́n fi bẹ̀rẹ̀. Àwọn olóṣèlú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lò láti gba ayé ìjọba Buhari ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lò. Kí ni wọ́n fi ń lò láti gba ayé Jonathan, Goodluck Jonathan? Kí ni wọ́n fi ń lò ó? Ni pé láti fi bà ìjọba lórúkọ jẹ́. Ení ìkejì, báwọn ọba rí owó gbà bíi ti Niger Delta, àwọn náà máa kó ọmọ iléèwé pamọ́ ńlọ́fà tí Chibok gẹ̀. Ìjọba negotiate ni bílíọ̀nù tó ju ti Niger Delta lọ àgbà sọ́rí pamọ́. Àwọn kan wà lábẹ́ wọn Wọ́n tún wá rí wípé ok, tó bá jẹ́ pé ọ̀pá epo làwọn yẹn ń fọ́, gbogbo ibi tó bá jẹ́ ibi tí nǹkan olówó iyebíye, mining site bá wà, àwọn náà wọn lọ gbà á. Ẹni ẹ bá bí dáa kọ́ wá bẹ̀. Ibi tí wọ́n ti ń take over mining site, ibi tí wọ́n ti ń wa gold, ibi tí wọ́n ti ń wa lithium, ibi tí wọ́n ti ń wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àwọn ìlú òkèèrè ń bá wọn fọwọ́sowọ́pọ̀. Wọ́n ń gbé helicopter wá láti wá kó nǹkan tí a bá ti wá. Àwọn náà ń kó nǹkan ìjà ogun, wọ́n ń kó fún wọn, wọ́n ń fún wọn ní dollars tó ga bí òkè, wọ́n fún wọn. Àwọn ọ̀dọ́ ń rí owó, wọ́n ń wò pé kí lọ́dà tó báyìí, ìgbádùn kí làwọn ń gbádùn tẹ́lẹ̀, bí wọ́n bá pa àwọn ilé ẹ̀kan náà làwọn kù, ọbẹ̀ tà káwọn ọmọ gba owó yìí. Kìíní yẹn bẹ̀rẹ̀ sí ní fẹjú. Bó ṣe ń lọ nìyẹn. Àràbà tó ra mú odò ń gbà rere.
Ń gbà rere, àwọn tó máa wẹ̀ bódò lọ o. Àwọn tó máa wẹ̀ bódò lọ. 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 Àwọn tó máa wẹ̀ bódò lọ.
Ìgbà tó yá, wọ́n ní Ṣèkáù kú lójú ogun. Mo sọ bí wàá sí tó ṣe lọ, mo ní ta ló sọ fún yín kó ó bọ́ sí kókó wà nìkan kó change orúkọ. Ọ̀sẹ̀ yìí láṣìírí tú ẹ̀ka lórí news ni tí wọ́n sọ wípé gbà tí ìbọn bá ó padà lọ sẹ́tù sílùú Kaduna, tí wọ́n ń di Alhaji Garba, tí ó sì tọ́jú ẹ̀ lórí ìbọn tọ́ba kó tó di pẹ́ nìkan ọmọ ibi tó padà lọ mọ́. Ó ti gbẹ̀tọ́ tiẹ̀, ọba tiẹ̀ lọ nìyẹn. Mo ṣe sọ bí wàásì tí mo ṣe kọjá lọ. Eléyìí ní nǹkan tí ń dá wàhálà sílẹ̀ ló jẹ́ kí bàbá Gùnmí ọ sọ pé kíjọba ó negotiate, kíjọba ó wá fi wọ́n sínú budget bí wọ́n ṣe fi ti Niger Delta sínú budget. Ó ti gbàgbé pé níjọba bá lọ tó ṣe mistake ẹlẹ́ẹ̀kejì, àwọn wèrè ilẹ̀ Yorùbá náà bẹ tí wọ́n burú gan o. Wọ́n rò pé Yorùbá jẹ́ ntù ni o. Àwọn náà gbé tiwọn náà dìde, gbogbo ẹ̀ ó gbóná with intention pé àfi kíjọba fi àwọn ọmọ líle ilẹ̀ Yorùbá kan fà wọn náà sínú budget. Tó bá wá rí bẹ́ẹ̀, bíjọba ò bá lè delete ta kọ́kọ́, torí tí wọ́n bá delete ta kọ́kọ́, ogun òde. Tíjọba ò bá lè delete ta kọ́kọ́, kán kúkú fẹ́ kan gbà yí pé tó àwọn tó dá wàhálà yìí sílẹ̀ ti dá sílẹ̀. Tí wọ́n bá ní ẹ fi sínú bọ́jẹ̀tì, ẹ rántí àwọn ọmọ líle ilẹ̀ Yorùbá náà. Owó tẹ̀ fi negotiate, ẹ̀kú fẹ́ kan máa pín fún wọn. Ká gbé lálàáfíà, ká fìfọ̀kànbalẹ̀ gbáyé. Owó yẹn ò lè tó owó táwọn olóṣèlú jí pín láàrin ara wọn. Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n tàbọn, àwọn kan bẹ nílẹ̀ wọ́n yìnbọn. Àwọn kan bẹ lókè wọ́n tàbọn. Àwọn òkúkú lọ́ta lọ́wọ́ bẹ́ẹ̀lẹ̀ bá ìláyé wá ìdù ọba ẹ̀dá o. Bàbá pẹ̀tù sí wọn lọ́kàn kárí mú mi ká lè rojú sáré ní olúwa mi. Ká lè rojú sáré ní olúwa mi. Ká lè rojú sáré ní olúwa mi o. Ká lè rojú sáré ní olúwa mi. Ká lè rojú sáré ní olúwa mi.
Solution number one, kíjọba ó kíyè sáàrin yẹn. Ọ̀rọ̀ Niger Delta ló fà á tí Gùnmí fi sọ pé kẹ́ ẹ fi mọ́nú budget. Bẹ́ẹ̀ ṣe ná trillion lé àwọn ọmọ líle ọ̀hún yẹn lórí, ẹ wá ná sílẹ̀ Haúsá náà. Kẹ́ ẹ wá wọ́n ó ń try láti propose pé kẹ́ ẹ wá fi àwọn ọmọ líle yìí, kẹ́ ẹ wá fi wọ́n sọ gbogbo olúgbó, gbogbo bíi mining site, kọjá pàwọn náà ni wọ́n mọ̀ sọ ní tí wọ́n tó ń gbìyànjú láti sọ nìyẹn. Tẹ́ ẹ bá rò pé lè work, àwọn dá mi lójú, tíjọba bá dá wò, tó bá dán wò, àwọn ọmọ líle ilẹ̀ Yorùbá tí wọ́n dákẹ́ jẹ́jẹ́, ó ń kálukú náà fọ́n jáde ni. A jẹ́ pé n tó ṣe gbowó lọ́wọ́ ìjọba nù. Tó bá wá rí bẹ́ẹ̀, president wa olóríire, tó bá kọjú sí ọ̀tá, tó bá kọ̀yìn sí ẹ̀jẹ̀ lọ́fà, àmọ́ tó bá kú wọn nìkan kò tẹ́ wàrà rẹ̀ ká. Bàbá olórí ọdẹ kan lọ́mẹ lọ gbọ́ ọdẹ láti gbàpọ̀ olú ọdẹ lọ́wọ́ ẹ̀ torí bàgbà ti dé. Bàbá ẹ̀ wá sin, ó sin ọdẹ yẹn sójú ọ̀nà, igbó àìwọ̀ ni à ń sìn lọ. Bàbá ẹ̀ sìn sọ́nà, ìyá ẹ̀ sìn sọ́nà, àwọn ọ̀rẹ́ ẹ̀ sìn sọ́nà. Nígbà tí ó kù díẹ̀, àwọn ọ̀rẹ́ ní, "Ọ̀rẹ́ wa, àsìn ọ́ o. Bó o bá rí kìnìún tó bá kọjú sí ọ, tó o bá ti ríwájú ẹ̀ báyìí, tètè ta lọ́fà o. Kìnìún sọ̀rọ̀, iwájú lèèyàn ti ta. Bí ọ̀fà ẹ bá ti bá níwájú, o ti save." Àwọn padà, wọ́n tún rìn díẹ̀, ọ̀fẹ́ débi igbó. Ìyá rẹ̀ ní ìran òun òde nínú igbó àìwọ̀rí, bàbá rẹ̀ ló ti wọ bẹ̀rí kó náà tó do lórí ọdẹ. Àmọ́ tó wọ́n fún ọ ní nǹkan kan, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní tó bá kọjú sí ọ ta, èmi ń sọ fún ọ pé má jẹ́ ó kọjú sí ọ, tó o bá mí sí ẹ̀, ikú ni o. Àmọ́ tó bá kọ̀yìn sí ẹni kó jẹ́ lọ́fà, tó bá tiẹ̀ tọ́ọ̀nù, ó tún lọ́pọ̀, ó tún ní chance ẹlẹ́ẹ̀kejì. Ìmọ̀ràn ti mi fún ọ o, torí kìnìún pọ̀ bí o lọ. Òun náà padà, wọ́n wá wọnú gbọ́ àìwọ̀, bàbá lòun náà padà bí torí wọ́n fẹ́ tẹ̀sí ẹ̀ wò bọ́kùnrin ni ọ̀nà. Àwọn ọ̀rẹ́ rẹ ní tó bá kọjú sí ọ kó ta, Ìyá rẹ ni tó bá kọ̀yìn sí ẹni kó jà lọ́fà. Ìmọ̀ràn tèmi fún ọ ni pé tó bá kú ọ nìkan lọ kírò ara rẹ pa. Rò kí ni ó pè rẹ, kí ni ò ní borúkọ rẹ jẹ́, kí ni ò ní borúkọ ọ̀ràn rẹ jẹ́, kí ni ó ṣe táàfù máa gbúrò ọkọ rẹ lọ́jọ́ ọ̀la tá yóò sì máa ṣàdúrà. Ìyẹn ni mo ń sọ fún bàbá wa President Tinubu, Ọlọ́run dákun ṣàánú àwa.
Máa wò wá níran. Àmín. Ọlọ́run dákun ṣàánú àwa.
Má wò wá níran.
Torí wípé bá fẹ́fẹ́ bá fẹ́ láfẹ́jù,
Igi oko lè wó.
Ó lè wó bí ìdààmú ẹ̀dá bá pọ̀ lápọ̀jù.
Ẹ̀mí ẹ̀dá lè pín, lè pín. Ọlọ́run dákun ṣàánú àwa. Má wò wá
Solution number two, kí ni root cause gbogbo àdánwò yìí tó fi wá di pé ibì kan ọ̀fọ̀kànbalẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó di táwọn èèyàn ń parọ́ mọ́ra wọn pé wọ́n jí àwọn gbé. Àwọn tá a ní wọn kidnap lọ́yọ̀ọ́ àti Ògbómọ̀ṣọ́, mo ti gbọ́ yí pé wọ́n plan rẹ̀ fúnra wọn ni o. Wọ́n ń bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí ẹjọ́ yanjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbi ọmọ Nàìjíríà tá a tí majority ya ẹranko dé. Kí ni root cause? Ó ní poverty, òṣì ó ti pọ̀jù lórílẹ̀‐èdè. Ẹlẹ́ẹ̀kejì, ó ní àìní easy access to education ní northern part of the country. Gbogbo àwọn olórí wọn tí wọ́n ti kọjá lọ, wọ́n bá ti pínwó fún wọn, kálukú lọ. Ó tó ń tó yẹ kó ti Niger State lójú. Niger State, wọ́n ní olórí orílẹ̀-èdè yìí méjì, wọ́n ní chief of staff bíi mẹ́ta. Gbogbo agbára Nàìjíríà ní Niger State ti lò jòní àárọ̀ yìí, bóyá ní airport wọ́n ti ṣiṣẹ́. Àwọn èèyàn náà ó dẹ̀ mọ́ blame ìjọba tí máa ń bẹ lóde, àwọn ni wọ́n fà. Gbogbo ọmọ wọn nígbà tí wọ́n bẹ níjọba ń kọ́. Ogun State, tí wọ́n bá fẹ́ blame ìjọba pé wọn ò create state, nígbà àwọn ọmọ wọn méjì ń bẹ níjọba, kí ló dé tí wọn wọ́n náà gbogbo tọ́ da sí Ogun State àtàwọn state bẹ́ẹ̀ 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 tí Lagos State ní bẹ́ẹ̀ níta? Kí bàbá ó fi tàwọn tó lọ kó fi wọn kọ́gbọ́n. Education ó ṣe pàtàkì. Ẹlẹ́ẹ̀kẹta, anti-radical ideologies. Kíjọba ó gbé òfin dìde, àníkó kálukú ọmọ wọn free láti sọ tó wù wọ́n lórí internet, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ti wọlé Yorùbá, ó ti wọlé Yorùbá. Wàláhì mọ̀fọ́lọ́búra, tí ó bá lọ di wàhálà jù báyìí lọ, tó bá di pé àwọn ọmọ líle ilẹ̀ Yorùbá náà ó bẹ̀rẹ̀ wèrè tiwọn, ẹ má expect pé àwọn ọmọ líle tí wọ́n ń fagbó, àwọn tí wọ́n ń tàgé àwọn èèyàn pé kèfèrí nìwọ, kèfèrí nìwọ, ìwọ wọná, kò yẹ kí Kírísítẹ́nì ọ wà lù, kò yẹ kẹ́ni tó wá ṣe kíní kà lánàbì ní ẹ pa wọ́n, ànábì ní apá wọ́n. Àwọn tí wọ́n ń bú olórìṣà, àwọn tí wọ́n ń bú àwọn Kírísítẹ́nì yìí, àtàwọn táwọn náà ń bú mùsùlùmí, majority wọn ni wọ́n jẹ́ ìpìlẹ̀ Boko Haram nílẹ̀ Yorùbá. Bí ìjọba ò bá tètè take charge, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ tètè fura sí àárín ibi tí mo wí yẹn. Àwọn tó tó yànjú nínú ìjọba, ẹni tí bá ń praise ìjọba, ìrere ìjọba jẹ. Ẹni ọba jẹ́ ọmọ burúkú tíjọba mọ̀ yìí pé lè fáwọn ní problem, ó níjọba ọkọ̀ sóore fún kan tó ṣe oore fẹ́ni tí ń praise wọn. Ara àdánwò tó wà lára Nàìjíríà nìyẹn. Gbogbo àwọn ideology burúkú báyìí bí ẹ pa wọn dànù, ẹ ànábìlà gbọ́dọ̀ bọ́ sọ̀rẹ́, ànábìlà gbọ́dọ̀ bọ́ ṣe, ó sì ń gba salary tó jẹ́ pé owó ọlọ́tí ń bẹ nínú salary tí ń san fún ẹ. Wọ́n sọ fún ẹ pé tax owó tí wọ́n ń rẹ́ jọ fún Nàìjíríà, wọ́n sọ fún ẹ pé owó ọlọ́tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, owó oní pool bet bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú owó tí wọ́n rẹ́ jọ fún ọ, owó Kírísítẹ́nì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, owó mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ńgbọ́ owó tẹ ọ lọ́wọ́ tán, ó ní ọmọ náwó fún mùsùlùmí, wọ́n ní ọmọ náwó fún Kírísítẹ́nì. Wàláyé, ẹ wùjọ wájú Ọlọ́run, bẹ́ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tíjọba ìtàn ẹ̀yìn lẹ̀ òrójọ́ rẹ̀ kó jọ.
Ṣé ẹ gbọ́? Ẹ̀yin lórojọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lórojọ́ rẹ̀ bó dọ̀run o. Ẹ̀yin lẹ òrojọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lẹ òrojọ́ rẹ̀
Ẹ dákun, sórílẹ̀-èdè Nàìjíríà sí àmì Air Force mọ́ni? Kò sí Air Force. Ogun lọ látijọ́ yìí, a gbúròó pé àwọn ọmọ Air Force Nàìjíríà wọ́n ti gbé aeroplane jáde, wọ́n ti ń fún àkàrà káàkiri, wọ́n ti gbé drone jáde. Kí ni dí wọn lọ́wọ́? Ta ló dè wọ́n mọ́lẹ̀? Gbogbo wàhálà tá à ń ṣe yìí, sójà òye ọmọ akú rẹpẹtẹ nínú gbó Sambisa báyìí ní táwọn ò ní tẹ̀yìn nílẹ̀ yóò lẹ́ fi jà sí. Kò sí Air Force mọ́ni. Gbogbo drone tí wọ́n claim báwọn fowó Nàìjíríà rà ń bọ̀ lọ́wọ́ à, àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n tàbọn, àwọn kan bẹ nílẹ̀ wọ́n yìnbọn. Àwọn kan bẹ lókè wọ́n tàbọn. Àwọn kan bẹ nílẹ̀ wọ́n yìnbọn. Àwọn òkúkú lọ́ta lọ́wọ́ bèlè bá.
Dádúró, kí ló fa wákà yẹn? Wàláhì, mo fọlọ́ búra, òkè òkè ọ̀yá ti múra ogun tipẹ́tipẹ́, síbẹ̀ náà ni ogun ṣèkí wọn. Ìran Niger Delta àti Ìgbò wọn ò fira wọn lẹ̀, wọ́n ti di ogun, wọn múra sílẹ̀. Ìran Yorùbá ò ní kankan.
Àwọn nǹkan ìjà ogun tó pọ̀ ó ń bẹ lókè ọya. Àwọn nǹkan ìjà ogun àdáni tí wọ́n ti kọjọ láti Biafra ó ń bẹ nílẹ̀ Ìgbò ní àárọ̀. Yorùbá ò jagun jọ̀hún rí. Ẹ dákun, sáwọn ìyá mi ẹlẹ́yẹ òṣòròǹgà lẹ́ fi jagun Boko Haram. Ẹ̀yin ìyá ẹlẹ́yẹ abìyẹ́ bàgẹ́bàgẹ́ ń bọ ẹwà, ẹ jáde tẹ́ ẹ bá ń bẹ. Ẹ̀yin oṣù, ẹ̀yin àjẹ́, ẹ̀yin fàdèyí olóró ń bọ ẹwà á ti ẹ̀fẹ́ rí yín ta, ẹ wá, ẹ wá dára wò. Gbogbo ẹ̀yin àfa tẹ̀lérí nákàlí, ẹ̀sà nákàlí ẹyọ kan, gbogbo ẹni ọba wọlé Yorùbá ọmọ ìjọ náà, ebi lẹ́yìn náà ń sá sábẹ́ ìyàwó yìí, lẹ́ ń sá kiri yìí, kò sì sí lérí tẹ̀ ẹ̀ ṣe tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́sìn Christianity tẹ́ ń pariwo sáàmù, Bíbélì mi o, Bíbélì mi o, ẹ̀ka Bíbélì káwọn Boko Haram ọmọdé lẹ̀ Yorùbá. Gbogbo yín lẹ̀ ń sá kiri, lẹ̀ ń lọ sá sábẹ́ pẹpẹ. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń Kwara, pásítọ̀ fọ́dànù, ọmọ ìjọ fọ́dànù, ogunjogun lọ, ìyá àjẹ́ ń sá fún gbọmọgbọmọ, ń sá fún Boko Haram. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀yin náà lérí tẹ̀lé ká, ẹ dákun, ẹ kó ayẹta jáde, káwọ ayẹta tọ́nà AK-47, ẹ kó jáde. Ẹni ọba lẹ́gbẹ́ ó gbé jáde. Lẹ́ẹ̀fì mọ̀ yí pé ọ̀rọ̀ ẹ̀sìn akànfin bàtàrà wa jẹ́.
Allah.
Ẹ̀sìn kó kálukú sin lọ́run lọ́nà tó bá tẹ́ lọ́rùn. Káwá ronú kí ni modern way tá a fi exist tá yóò fi máa bẹ̀. Ẹ dákun, láyé tí wọ́n fi ballistic missile jà lẹ́yìn wá ò káàkiri. Ẹ sọ pé ẹ dira o, ẹ dira o, à tí ọwọ́ ballistic bá tẹ̀ ọ́, la hawla wala quwwata, wọn ò ní rí egungun kankan lórí rẹ̀. Ẹ dira, ẹ dira, a ní ká pìpì ara wa. Ẹ bá jọba sọ̀rọ̀. Ìpàdé táwọn gómìnà àtàwọn ọba ṣe, Ọlọ́run tó ṣe sóre. Lẹ́yìn ìpàdé yẹn, tá a bá rí àbájáde nínú èpè, inú àdúrà, ẹgbà kan bẹ̀. Ẹ má jẹ́ kó gbọ́n wọlé Yorùbá. A ní kíkiní kan ọmọ ìtún rárá kíkiní kan, àmọ́ kọ́mọ kíkan rán wa ní ìyẹn là ń pariwo. Bẹ́ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ tíjọba yẹn tán.
Ẹ̀yin lẹ́ ó rojọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lẹ́ ó rojọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lẹ́ ó rojọ́ rẹ̀ bó dọ̀run o.
Ẹ̀yin lẹ́ ó rojọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lẹ́ ó rojọ́ rẹ̀ bó dọ̀run.
Ìyẹn lórí bẹ́ẹ̀. Ẹ wá rí lórí orígun kejì, ire lẹ́sàn-án, ìkà náà
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere Èyí tó bá lè ṣe
náà lẹ́sàn. nínú méjèèjì, ẹ̀san ké àdá lórí ọmọ.
Ẹ dákun, ọ̀pọ̀ èèyàn ní béèrè pé ṣé bíjà ṣe dé láàrin olólùfẹ́ méjì rè? Ànábì ní habib habibaka aw namam asa an yakuna baghidaka yawman ma. Tó bá fẹ́ fẹ́ràn èèyàn, fẹ́ràn rẹ̀ mọ́ níbà, ó lè jẹ́ pò ní ó plan ikú fún ọ lọ́jọ́ ọ̀la.
Allah.
Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, mo ti bá ọ̀pọ̀ èèyàn rìn láyé. Àwọn kan bí mi léèrè, wọ́n ní wọ́n rí fọ́tò ọmọ mi táwọn kan gé. Wọ́n ní wọn ò sẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí ó gé nù. Ẹ̀yin náà ti mẹ́ni tí máa gé e. Wàláhì, gbogbo yín lẹ́ mọ́ o. Ẹ̀kẹta tí ó gé nu mí ìmọ̀gbà tí wọ́n jọ ń da ìjà pọ̀. Ẹni tí ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ní ń bú àwọn, mo fi ọba tí ẹ̀mí mi bẹ lọ́wọ́ ẹ̀ búra, mo fi irun mi búra, mo fi àwẹ̀ mi búra, mo fi zaka mi búra, mo fi ájì mi búra, mo fi ijọ́ tí pàdé wájú Ọlọ́run búra. Mi ì mọ ọmọkùnrin náà rí, mi ì ní fóònù nọ́mbà rẹ̀ lọ́wọ́, mi ì bá sọ̀rọ̀ wọ́n ní wọ́n rí, mi ì mọ anything. Àmọ́ yín tẹ́ ẹjọ́ ń jà, tẹ́ ẹjọ́ jẹ́ ẹ̀wọ̀n líle ńgbẹ̀ yín lé Ọlọ́run gbé ẹlòmíì tó lè jù yín lọ pàdé yín ni. Bí ẹ bá ti wá ẹbẹ́ yìí bá ti jù sí wọn, tẹ́ ẹ bá ti ju èké táwọn wá ju bọ́ọ̀mù, wàláhì, píkṣọ̀ ìdí àtàwọn ọmọ mi ni wọ́n máa gbé. Ó sì gbé lákọ̀ọ́kọ́, ò fura ni, ó fura ni. Ẹni tó bí àwọn ọmọ yẹn, ó bọ́ra ẹ̀ sí òhò níjọ́ tó kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́. Ó ní Ọlọ́run mi ò wọlé ọjọ́ kan tọkọ mi sọ pé ebi ń pa òun, tárákùnrin yìí ń sun ilé wa, tárákùnrin yìí tẹ̀ sọ pé òun fẹ́ jẹun, mo fi oúnjẹ ọkọ mi sílẹ̀ ní ìfun òun ní bí mo ti ń prepare rẹ̀, epo gbóná sì dà sí mi lọ́wọ́, mo sì make sure pé mo prepare oúnjẹ, mo gbé fún un. Tó bá jẹ́ pé òun ló ṣe kínní yìí, Ọlọ́wọ́ bá mi gba omijé lójú ẹ̀. Kò tó oṣù kan tó post ẹ̀ tó fi sunkún méjì tẹ̀léra wọn.
Allah.
Lẹ́yìn yẹn, wọ́n tún bá ìjà wọn débi ọ̀rọ̀ sùkúù tí wọ́n jọ dálẹ̀. Mi ìmọ̀ gba wọn ń fà wàláì. Èmi mi mẹ́ni yẹn, mi ní péjì ẹ̀ lọ́wọ́, mi ní fọ́nà. Tí mo bá pàdé ẹ̀, tó bá jẹ́ pẹ́ni tí mo lè dámọ̀ ni, ó kù mí, ó kù ọjọ́ tí ń pàdé wájú ọlọ́ kọ́lọ̀ mọ́ gbà bá dà mí, kọ́ mọ́ gbà wọn.
Allah.
Mi ò mọ̀, I don't know, but bí bọ́jà yín ò bá tà, ẹ máa fi kanra ìtàmájẹ́. Ẹ ti mọ̀ pé mi ni mo lórúkọ tó dẹ̀, yín ò lórúkọ tó dà. Ẹ kàn gé fọ́tò tèmi, èpè tẹ́ ẹ̀ tó ń sẹ́ fúnra yín, ẹ máa wá ti orúkọ mi bọ̀ káyọ̀ lérò pé ọmọkùnrin yẹn ní. Wọ́n Ire lẹ́sàn, ìkà náà.
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì, ẹ̀sà ké àdá lórí ọmọ.
Wọ́n láwọn kan sọ wípé ẹni tí àwọn suspect bí ẹnìkan ní gbèsè ran ẹni yẹn, àmẹ́mi ni wọ́n ń command ẹni tí ń kí ló dé tara ń fún yín báyìí àṣẹ burúkú àìkú ara fún nítorí wá jẹ́ kí n jáde tí mo fi fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹni tí ó jẹ́ àgbàlagbà tó wà láàrin ọ̀rọ̀ yìí, ẹni tí mo ní respect fún ni o. A jọ ṣe rere fúnra wa nínú ayé o. Àmọ́ tẹ́nìyẹn bá sọ pé kò sí àjọṣe mọ́, kò dúró lórí ọwọ́ mi. Ntí òun yàn pè mí pé ẹ aláìmoore ni, á jẹ́ wípé láàrin 18 years tá a fi jọ ní 18 good years, nígbà tí gbogbo àwọn tí ń dalẹ̀ Yorùbá rú yìí tí wò tí mọ̀, á jẹ́ pé láàrin 18 years yẹn, yàtọ̀ fún pé sponsor wà sí Yorùbá, á jẹ́ sponsor wà sínú Ramadan, á já sí pé mo jẹ́ ní hajj, á já sí pé mo jẹ́ ní umra. Mi ò jẹ́ ní hajj rí, mi jẹ́ ní umra rí fúnra mi tàbí fẹ́ anybody. Kò kọ́lé fún mi rí, kò kọ́ mọ́sálásí fún mi rí, kò pè mí pé jẹ́ àjọ travel lọ ọdún kan rí, mi wá kò ra mọ́tò fún mi rí. Gbangba ta ni mo ti wí? Mi wá torí ẹ̀ mi wá ṣe nǹkan rí. Mo kọ́ ilé kéwù kan gbà kan, odidi mọ́tẹ́ kọ̀ọ̀kan níbi ilé kéwù yẹn, a sì máa ma fi sọ orúkọ ẹ̀ pé ibi tí wọ́n fi máa ṣe tàbí dòlùkùrá. Kò torí ẹ̀ yọjú sí mi, kò torí ẹ̀ fún mi ní wọ́n kọ́bọ̀ lórí ẹ̀. Mi ò dẹ̀ bínú. Ìgbàgbọ́ mi ni pé ṣe bóun náà ṣàtì ń sìn kan ọwọ́ tínú Ramadan tó ń ṣe yẹn náà kì í sowó kékeré, kì í sowó kékeré. Kéèyàn tó lè ná 10 million nínú Ramadan kì í sowó kékeré. Àmọ́ 10 million ló kọ́ ni TVC lásán. Ẹ lọ béèrè 30 minutes sí TVC, á dẹ̀ ló fọ́gbọ̀njọ́. Tí wọ́n bá jẹ́ 300,000 àbí 250,000, 7.5 àbí 9 million ti lọ nínú 10,000, nínú 10 million. Ó dẹ̀ ti sponsor wá sí yìí bọ̀ láti bíi 17 years. A fi ń sọrí bàbá rẹ̀ nígbà tóun náà ò tí ì di bó ṣe dà yìí. À ń ṣàdúrà fáwọn òbí ẹ̀. Contract ni ìwọ ń sanwó, àwa ń pariwo orúkọ ẹ. Gbogbo àwọn tí wọ́n mọ̀ lẹ́nìí lórí àwọn program wa ni wọ́n ti gbọ́ orúkọ yẹn. Àwa ń pariwo, a dẹ̀ ń ṣàdúrà fáwọn òbí ẹ̀, a dẹ̀ ń ṣàpẹ́lẹ̀ ẹ̀ everywhere. A dẹ̀ ní parí Ramadan lecture kó wá ní ẹ bá mi send 50 million yìí sàfà. Kò ní í ṣẹlẹ̀, kò ní í ṣẹlẹ̀ o. Níjọ́ wọ́n sì ti ń pín zàkà ẹ̀ẹ̀kan péré, wọ́n rántí mi ní owó tí ò tó 1% táwọn tí wọ́n ń dà lúrú gbà lọ́wọ́ wọn. Mo fẹ́ràn bàbá yìí débi téèyàn fẹ́ràn dùn ní àárọ̀ yìí. I still have respect for him. Mo fi Ọlọ́run búra, ní ìmọ̀ kankan gbé ìpè tí wọ́n jọ ń ṣe fúnra wọn. Gbogbo òbúra ni mo ti búra kọjá yìí. I don't know anything about it, but mo sọ kinní kan, tẹ́ ẹ bá fẹ́ nínú ìjà tó ṣòro dá sí jù, ìjà ọkọ àtìyàwó ni. Ẹsẹ̀ méjì lẹ́ni yìí ń kà sí mi lẹ́sẹ̀ tí ò dẹ̀ yẹ kó jẹ́ ẹ̀ṣẹ̀. Níjọ́ mo ti ń bẹ̀ láyé 2018, lẹ́yìn ìgbà tẹ́mi àti bàbá yìí ti jọ wà more than 10 years ni mo pàdé ọmọkùnrin kan. Mo ń ṣe dáadáa fún, mo rán ní wúmúra, mo rán ní hajj, ó gbélé mi rí. Ọ̀ntì ìgbà tí mo rí pé gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn àfáà wa ní yẹ̀yẹ́, ó ń challenge àwọn ẹlẹ́bọ wípé tí wọn bá lóògùn kán wá bá wọn tẹ́sí wọn bá jódodo kán fún un lọ́jọ́. Ó ń challenge àwọn ẹlẹ́sìn Christianity. Mo rí pé lè ti yàtọ̀ sí tèmi. Ọ̀rẹ́ wa, má bínú, mi ò bá ẹja jó kálukú ọjọ́ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí yóò kó bẹ́ẹ̀ mi, yóò kó bá ọjọ́ iwájú mi. Wàláì, láti ọjọ́ yẹn dùn ní àárọ̀ ìbò fún mi nísìnyí. Wàhálà kan lẹ́yìn ọ̀kan ni. Tẹ́ ẹ bá gbúrò pé anybody bully Akéwùgbà Gold lórí internet, directly or indirectly, yóò wà lábẹ́. Kò sí òǹtọ̀hún tó wà independence tó bully mi rí tí kì í ṣe pé tú ọmọkùnrin yìí ni. Lẹ́nu mi lọmọkùnrin yìí ti máa ń gbọ́ orúkọ bàbá wa tá a wí yìí. Ó ti bí mi léèrè rí pé bó la ṣe lè mọ bàbá yìí, but mi ò lékè o. All of a sudden ni mo kàn gbọ́ pé wọ́n ti di nǹkan kan náà. Mi ìmọ̀ bí wọ́n sì mara wọn. Bí bàbá yìí ṣe ń sanwó lórí wáàsí mi, òun nìkan kọ́, àwọn tí wọ́n ti ná times 10 ní ẹ̀kọ́ já ń bẹ. Bàbá mi Adédìbú Olóṣàmọ̀lété, more than 10 years ni bàbá Adédìbú fi sponsor wáàsí mi. Bàbá mi Ààrẹ Àríṣekọ́lá, the last 3 years, Ààrẹ Agadagudu anáwó kẹrù ògbólówó ẹ ọ̀run rẹ Ààrẹ Àríṣekọ́lá, more than 3 or 4 years làárẹ̀ fi sponsor mi. Kámọ́ tí sọ táwọn míì tí wọ́n ti jẹ gómìnà kọjá, kámọ́ tí sàwọn míì tí wọ́n ti wọ aṣọ rọ̀kì kọjá àtòríṣiríṣi.
Kọ́lọ̀ tó pé ká pàdé ara wa, ká pàdé ara wa lórí pé bàbá yìí ń ṣe dáadáa sínú ẹ̀sìn náà ni o. Wàláì la pàdé ara wa. Ọlọ́run ló mọ iye ọjọ́ tó ti liberate àwọn alálàájì. Ó gbowó ẹ̀ padà o, bẹ́ẹ̀ tí ò bá sanwó yẹn gbà yẹn, fìtínà ò bá dé fún state tí mo bá ṣiṣẹ́ gbà yẹn. Ó ń ṣe dáadáa. Òun ló máa ń sọ fún mi pé òun ní ìyàwó kejì, ìyá wa, ìyá àgbà. Ọlọ́run bá mi ṣe yá yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ kí ìyá yìí má jẹ́ wọn sunkún lórí kankan àti gbogbo ọmọ tí bàbá yìí bí, má jà burú kankan kan ní ọmọ.
Àmín. Àmín.
Ọlọ́run, gbogbo tí bàbá yìí ṣe fún mi láì dáa, má yọ ẹ̀san rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀ ní kíkan ṣoṣo.
Àmín.
Táwọn ọmọ rẹ̀ ó yanjú láyé wọn láti tóbi àkùrán.
Àmín. Àmín.
Tó bá jẹ́ pé mo mọ̀ nípa gbogbo ẹkú èpè tí ń ṣẹ́ fáwọn ọmọ tó òkú mi ọkọ̀jọ́ tí máa pàdé ọlọ́. Òun ló sọ fún mi pé ìyàwó kejì yìí ló fẹ́ràn mi, ó mọ òun ló jẹ́ kóun fẹ́ràn wá sí mi torí òun ò kí ń wò ó. Wá dijọ́ kan, mo kàn ṣàdédé rí lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò mọ̀ yí pé bàbá yìí ti fẹ́ ìyàwó mi. Mo kàn ṣàdédé rí tí arábìnrin yẹn post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì pé àwọn àfáà kan wọ́n fẹ́ sọ ọkọ òun tó lò sí. Ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ó ti máa rántí pé wọ́n gba 350 million. Iṣẹ́ kí lẹ ṣe fọ́kọ òun tọkọ òun fi ń transfer 350 million bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta sí yín? Iṣẹ́ kí lẹ ṣe fún tẹ̀lé pé ayé àlùsùn náà? Ó kọ kínní yẹn jáde. Mo rí kínní yẹn, mo pé ọ̀gá wa yìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ fún mi pé nǹkan yẹn kò tiẹ̀ yí àwọn bẹ́ẹ̀ àwọn ọjà o. Ah, bàbá yẹn níjà o tí mo ń bẹ láàrin yín. Àwọn adájọ́ wọn yín gan táwọn ìyàwó wa fi ń kàn wá ń gbà mí tí ń jóbìnrin. Obìnrin lè, obìnrin tí ò bá síjà ń gbà mí, obìnrin a máa dájà lẹ̀ gbà mí, obìnrin sì máa rán pamọ́kùnrin. Bàbá á ṣe sùúrù ni o. Ṣé kí n pè ìyá wa yìí? Wọ́n ní kí n pè. Mo bá pè ìyá, kí ló dé tẹ̀ fi dánwó eléyìí wò? Wọ́n ní ẹ̀tọ́ kọ lẹ́tà lọ bìkan, eléyìí ọ̀dà òun náà kẹjọ rò. Ó ní tó ṣẹlẹ̀ ní kó ti fẹ́ ìyàwó mi o, gbogbo àkáǹtì ẹ̀ pátápátá òun ló ń jẹ́ signatory sí àkáǹtì ẹ̀. Ó fẹ́ gba àkáǹtì tó wà lọ́wọ́ òun fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni, òun ò sì ní gbà. Ah, ìyẹn ti kọjá tèmi lè dá sí o. Èmi ò lè dá sọ̀rọ̀ débẹ̀ yẹn o. Bẹ̀tì gẹ́gẹ́ bí àfáà tí ń bẹ láàrin yín, màá gbìyànjú tọ́lọ̀ bá fún mi lágbára. Èmi ò mọ̀ pé mo ti ń ṣe ìyàwó kékeré. Nígbà tó yá, arábìnrin yìí pè mí pé ó máa rí fídíò kan tí wọ́n send ẹ̀ sóhun. Wọ́n láwọn fún un ní 48 hours kó fi kẹ́rù kúrò lé ẹgbàá. Mo ní 48 bò? Èmi màá bá bàbá sọ̀rọ̀. No, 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 bàbá ò jẹ́ sọ pé no. Ah, irú ìjà wo làwọn ń jà tó le tó bẹ́ẹ̀ yẹn? Marriage over 20 years, tẹ̀tí gbogbo àwọn ọmọ yín ló ti wà yunifásitì, àwọn kan ti jáde tí wọ́n ti ń ṣe doctorate lọ́wọ́. Ah, 48 hours báwo? Wá ìyá ọ̀gbọ̀dọ̀ kó nínú ilé o. Kódà tá a bá lo òfin ṣẹ̀ríà, ní tí ṣẹ̀ríà sọ ni pé kó o ṣe ìdá oṣù 3. Òfin Ọlọ́run, láàrin oṣù 3 yẹn, bóyá jà ó parí lọ́lọ́run fi ní kẹsẹ̀ ìdá. Èmi ò mọ̀ pé tí mo sọ yẹn, mo ti ṣe ìyàwó kékeré. Ìyàwó kékeré sì ni commander, òun ni generalissimo, òun ni field marshal. Ibi tí problem mi tó ti kọ́kọ́ wá nìyẹn. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yẹn, bàbá gangan wá send fídíò yẹn sí mi, fídíò tí wọ́n fi command obìnrin yẹn pé àwọn fún 48 hours. Wọ́n send yẹn sí mi. Wọ́n dẹ̀ sọ fún mi pé ẹ nídìí àti wà careful. Mo ní kéèyàn kó jáde, ẹni kó má kó jáde. What's your problem? Ah, ẹ bínú sí mi báyìí rí, ẹ dákun. Mo ń ṣe tí sẹ̀rí àrán mi ni. Mo sì mọ̀ yí pé tí èèyàn bá ṣe ìyàwó alágbára, Ọlọ́run nìkan ló lè gbà yàn sílẹ̀ lọ́wọ́ yìí. Wàláyé mi náà mọ̀ bẹ́ẹ̀. Mò ń bọ̀ wá lórí ìtàn Sayyidina Ali. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Mo wá rí pé gbogbo àwọn ọ̀tá mi ni wọ́n ti rán kiri ká ẹrú Ọlọ́run yìí. Àwọn tí wọ́n mú mi lọ́tà torí mi ò lọ́tà. Mo dọ́gbọ́n bá ẹrú Ọlọ́run yìí sọ̀rọ̀ pé ẹ change system yìí o. Ìlú kan bẹ ká tó dé lọrin, láàrin Ìbàdàn sí lọrin, wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin ọba àti ẹnìkan bẹ. Tẹ́ ẹ bá yọwọ́, àwọn méjèèjì ó parí ẹ o. Ìlú kan bẹ ní Ọ̀ṣun State, tọba àwọn tí ń kọlu gbàkọlàwọ, bẹ́ẹ̀ bá yọwọ́, ẹnì yìí náà ó change o. Àwọn tí wọ́n kún orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣépè láwọn èèyàn, bú mùsùlùmí, bú Kírísítẹ́nì, bú traditionalist, ẹ̀dà wọn lẹ̀, má jẹ́ Kírísítẹ́nì orúkọ yẹn ọlọ́wọ́ fẹ́ tí wọ́n ń ṣe yìí o. Mí mà pé mo ti dáràn pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí until ìgbà tí mo wá gbé arákùnrin kan lọ kóòtù lórí pé má bà mí lórúkọ jẹ́. À ń fa wàhálà yìí, ẹni yìí ó bà orúkọ jẹ́ gán. Àwọn ń fa wàhálà yìí lójoojúmọ́, ń pọ̀ yìí police station. Ọjọ́ kan ló tún di àwọn èèyàn sí mi lẹ́ni tí mo tọ́jẹ́ nú owó mi, tọ́jẹ́ nú ọlá mi, tó ní ká wá gbé mi lọ kóòtù kan lọ rán mi lẹ́wọ̀n. Ọlọ́run ló là mí.
Mo wá pull ẹ̀mí náà rí àwọn alágbára bá mi pull ẹ̀. Àwa gbé arákùnrin lọ Àbújá. Òun ló gbé case lọ Àbújá. Èmi tí wọ́n wá pè nígbà tí wọ́n rí òdodo, òun ni wọ́n dá lẹ́bi. Ọ̀gá ọlọ́pàá Nàìjíríà àgbà náà jẹ́ sọ wípé ẹ mú ọkùnrin yìí bó ṣe dúró yìí, ẹ máa mú lọ kóòtù. Mo ló tiẹ̀ ti dá báyìí, àlàáfíà ó jọba. Wọ́n pè mí pé àwọn gbọ́ nǹkan báyìí, mo níbẹ̀ ni wọ́n ní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ, màá bẹ́ẹ̀ méjèèjì parí ẹ̀. Kò sí tó burú mẹ́. Kí ni mo fẹ́ wí fún bàbá Mujiru? Àjọ wà lórí kíní yìí ni mi ò fẹ́ kéèyàn rí mi lálábòsí. Kí ni mo fẹ́ wí fún àwọn tá a jọ kóra wa jọ pé a fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́ níbi kan máa yẹ̀yẹ́ àwọn àgbàlagbà? Ẹ pé gbogbo àwọn wọ̀nyí, tẹ́ ẹ bá ti pè wọ́n, tí wọ́n bá ti níbẹ̀ ni èmi náà withdraw. Mi mọ̀ pé mo ti dáràn. Àfi bó ṣe di alẹ́ ọjọ́ tí ẹ gbé arákùnrin yẹn dé Zone 2, aago 11 alẹ́ sí tó 12 ni wọ́n drive ara wọn lọ bẹ̀ lọ bail ẹ̀. Ọ̀gá ọlọ́pàá gbọ́ pé wọ́n débẹ̀, ó sá eré wá láti ilé ẹ̀. Ẹni tí wọ́n ti ní ká máa lọ kóòtù láàárọ̀ ọjọ́ kejì, bí case ṣe fọ́nká nìyẹn. Nígbà mo rí pé mi fẹ́ bọ́ pé ṣé nítorí àwọn èèyàn yìí bàbá yìí fẹ́ gbẹ̀mí mi? Ọ̀dà, ẹ̀yin lọ́ọ̀yà mi, ẹ má lọ bẹ̀ mọ́, ẹ pa case yẹn tì. Kó tó di pé wọ́n struck out case yẹn, mo ti pé gbogbo àwọn tí wọ́n ní case pẹ̀lú àwọn èèyàn yìí náà pé ẹ jẹ́ má dara yín láàmú, bàbá wa ò ní gbà kí kankan nù wọn kó fi mú dánrin. Ẹ gbàgbé gbogbo wàhálà yẹn, jẹ́ ká láàfin àwùjọ bá lẹ̀ Yorùbá. Ó lójú ẹni tí ń tí pẹ̀lú gbogbo ẹni tán jọ fa wàhálà. Orúkọ búwo ni wọn fún mi tán. Ìyẹn làwa bá débi pé ó di ọjọ́ kan, wọ́n lẹ́nìkan bú bàbá yìí, wàláì, wọ́n ló ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Mo fi Àkùránì tí mo fi jẹun búra, mi ò command anybody ní ma ṣe nǹkan báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé mi ni mo command, ó kù mí ọkọ̀jọ́ tí máa pàdé ọlọ́. Ojoojúmọ́ ni mò ń tó ń bẹ̀bẹ̀ torí mo mọ̀ pé mo ti ní injury lọ́nà méjì: injury àwọn tí wọ́n ń bú aláwo, tí wọ́n ń bú Kírísítẹ́nì, tí wọ́n ń bú mùsùlùmí, tí wọ́n ní da case wọn lẹ̀ tí mo ní rárá. Injury àkọ́kọ́. Injury ẹlẹ́ẹ̀kejì, mo dá sọ̀rọ̀ òun lé wọn. Injury méjèèjì yẹn, obìnrin yẹn wá kúrò nínú ilé yẹn, ìyẹn tún jẹ́ bẹ́ẹ̀. Obìnrin yẹn padà sọ pé nítorí ọ̀fẹ́ wọn gbà, ó padà gbà. Nígbà tó wá dé level yẹn, mo wá rí pé ọ̀rọ̀ mi gbà sùúrù.
Allah.
Ẹnìkan pè mí, ó bá mi sọ̀rọ̀, ó ní mo ṣe lágbájá ni. Mo ní ha, máa wá lọ. Mo ṣe gbéra nìbàdàn lẹ́yìn wákàtí 4, mo débẹ̀, mo bẹ̀bẹ̀, mo kúnlẹ̀ dánwò, ẹ dákun. Kódà ọmọbìnrin tí ń pè mí yẹn, tẹ́ ẹ bá ní máa bu ní ìsìn, ẹ pè sórí fóònù kí n máa bu pé mi ìfẹ́ mọ̀ ọmọ inú ayé. Mo mọ̀ pé òdodo ni mo sọ bẹ̀ tó òdodo yẹn ti fẹ́ yíwọ́. Mo kúrò nílọrin láago 1 o. Níbi mo ti lọ bẹ̀bẹ̀, mo rí pé kíní yọ kàn án. Mo wá rí wípé àwọn tá a ti jọ ní ọ̀rọ̀ pọ̀, gbogbo wọn ní wọ́n ti sára wọn jọ lórí èmi nìkan. Ẹrú Ọlọ́run yìí wá pè mí. Èmi kì í record voice èèyàn, but òun ló sọ fún mi for the first time, ó la ọkọ̀ mọ́ mi lórí for the first time. Ó pè mí, ó ní àjọgbà góòlù àbí wèrè ní ẹ ń pè ẹ, má record o, má record tí mo fẹ́ sọ ìkó dẹ̀ mark ẹ̀ down. Kò sí bàbá ọlọ́pàá tó lè touch mi, kò sí bàbá lọ́ọ̀yà tó lè ṣe kankan fún mi. Ìwọ lórí burúkú yìí, mo ní kó má dá sọ̀rọ̀ ìyàwó mi, ọlọ́dá sí. Mo ní kó fa àwọn èèyàn lẹ̀, owó òfin wọn lẹ̀, wọ́n bá fi mí, wọ́n fi mí sẹ̀sìn lórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ lórí burúkú yìí, ìwọ lórí rẹ̀, ìwọ kìíní kan, mo búra fún ẹ, gbogbo bí tó o bá ti fẹ́ ga láyé ní mọ̀ block. Kódà èyí tó ń fà lọ́yọ̀ yẹn, ìgbà tí ń ba 900 million wọ́n gbà kó lọ́wọ́ ẹ̀.
Allah.
Ọjọ́ yẹn bẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tún padà báwọn mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, táwọn yẹn náà send audio tí wọ́n sí mi bẹ̀tí audio tèmi àti bàbá yẹn láyé mi lè release ẹ̀fẹ́ nìkan, torí mo mọ̀ pé bógun bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀, ẹnìkan ò lè gbọ́ àwọn audio tí bàbá yẹn ní máa record, máa record, máa record. Mo pe àkọ́bí wọn ọkùnrin, omijé ojú ni mo fi pè pé ha, bá ń bẹ bàbá kan má bàyé mi jẹ́. Wọ́n ní gbogbo bí mo bá ti fẹ́ ga láyé, àwọn block ẹ̀. Mi ìsàdédé dá sọ́rọ̀ ìyàwó, èmi dájọ́ ṣẹ̀ríà ni. Wọ́n dẹ̀ sọ fún mi pé àfa onísúnà gan ló sọ pé àwọn lè fi fóònù kọ́, káwọn ó pè lórí fóònù, káwọn sọ fún ní làwọn fi ṣe fídíò. Bá ń bẹ̀ wọ́n kán tiẹ̀ rántí pé àwọn ọmọ mi àtẹ̀yìn ọmọ wọn pàdé lọ́jọ́ ọ̀la. Mo ní audio yẹn lọ́wọ́ tí mo fi bí ọmọ wọn kínní àti ọmọ wọn tí wọ́n adopt. Mo tún wá ní message tí mo type, mo keep òun náà nítorí ọjọ́ ọ̀rọ̀. Mo wá ń pe gbogbo èèyàn kiri, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n. Wọ́n mọ̀ láwọn ọmọ ìjà mi bọ̀, wọ́n mọ̀ láwọn ọmọ bá yé mi jẹ́. Mo ń fa kinní kan lọ́wọ́ l'Àbújá. Mo sọ fún wọn ntí wọn lè fi fóònù control ni. Mo ní pé mo ṣe nǹkan kan lórí ẹ̀. Àwọn ọmọ sọ fún mi pé ẹ ṣe gbìyànjú kẹ́ ẹ sọ fún bàbá yìí kó tiẹ̀ kọ́lé kan fẹ́yìn náà bí ṣe ń kọ́lé kiri, kó ra mọ́tò kan fẹ́yìn náà. Mo ní kò lè ṣe fẹ́ mi.
Reason tí ò fi lè ṣe fẹ́ mi ni pé èmi ò ready láti bú Christian, mi ò ready láti bú ẹlẹ́bọ, mi ò ready láti bú àwọn àgbàlagbà ní Islam. Àlàáfíà ni mò ń wá, kò ní í ṣe fún mi. Ẹ lọ wo gbogbo àwọn tí ń ṣe é fún wọn lè kúrò lórí nǹkan tí wọ́n kalẹ̀. Àwọn tí ń ṣe é fún nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Àwọn tí wọ́n lè bú ọba, àwọn tí wọ́n lè bú jòyè, kọba àlú méjì ọmọ bára wọn jà, kẹ́nìkan gọ sábẹ́ nọ́mbà ẹnìkan láti máa support ẹnìkan. Èmi ò lè ṣe gbogbo yẹn. Ọlọ́run mi ò fi mí sílẹ̀. Ìbínú pé kò fún mi ní àjì ní tòta ni mo fi sanwó àjì yẹn mẹ́fà. Ẹ bá rántí fídíò yẹn, torí mo rántí pé gbogbo àwọn tí mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe mara, mo lè súnmọ́ àwọn èèyàn yìí lóòótọ́. Ẹnìkan wà tí mo súnmọ́ lóòótọ́, arákùnrin tó di kùndàrú ayé mi náà ló jẹ́ súnmọ́. Mo dẹ̀ súnmọ́ tán, mo rí pé àníyàn ilé yìí dáa, ẹni ire lélẹ̀. Níjọ́ tí wọ́n gba nọ́mbà ara wọn, mi ò mọ̀. Orí íńtánẹ́ẹ̀tì ni bàbá yìí ti lọ mú nọ́mbà ẹ̀, ó gbé direct ni. Wàláhì, mo fọlọ́ búra, mi ìmọ̀ bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí bára wọn sọ̀rọ̀. Mo kàn rí pọ́n rárá wọn ní Mọ́kà, mo rí pọ́n ń gbéra wọn kiri. Nígbà Ọlọ́run dẹ̀ sóore fún mi, kò bí mi nínú. Ìrẹ́ lẹ́sàn-án, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì, ẹ̀san kéré àdá lórí ọmọ.
Kí ló wá fà á tí mo fi ṣe díẹ̀ nínú àlàyé torí ọ̀rọ̀ tó kù? Àwọn èèyàn méjì kan ni wọ́n pè mí lọ́jọ́ àná. Wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ olóṣìṣẹ́ ààbò ilẹ̀ Nàìjíríà. Wọ́n pè mí, wọ́n ní, "Sheikh, ẹni ìdí àti fura o, a ní information kan sí yín." Mo ní ṣé ká sọ lórí fóònù? Wọn láfi táwọn bá rí mi lójú. Mo lọ rí wọn. Wọ́n ní arrangement ń lọ lábẹ́nú láti frame case against yín o. Ẹnìyẹn dẹ̀ sọ pé òun fẹ́ rán yín lẹ́wọ̀n, but orúkọ òun ò ní jáde níbi ẹ̀wọ̀n yẹn. Òun á kàn ronú bóyá ọ̀rọ̀ kan tẹ́ ẹ ti sọ kọjá, wọn á gbé yín kọlu ìjọba, tàbí bóyá yẹn àtàwọn kan ẹ ti jọ ní ọ̀rọ̀ rí, wọ́n á wo weakening point, wọ́n á lò against yín. Wọ́n fẹ́ rán yín lẹ́wọ̀n o. Wọ́n lẹ́ da ẹ, wọ́n lẹ́ da àwọn lórí ọ̀rọ̀ ìyàwó. Dòní àárọ̀ yìí, èpè níyàálé yẹn sẹ́ dòní àárọ̀ yìí. Wọ́n lẹ́ da àwọn lórí ọ̀rọ̀ ìyàwó. Wọ́n làwọn tó bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹjẹ́ àjọsọ kan, ẹ má búra yín mọ́, ẹ má ẹjẹ́ àjọṣe ilẹ̀ Yorùbá lájọ. Wọn ní kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ fà wọ́n tẹ́ kó lọ kóòtù lẹ̀ ká ẹ̀kọ́ wọn lẹ̀. Ẹnìyẹn wá sọ fún yín pé ó sọ fún mi pé tí wọ́n bá mú yín, Thursday or Friday ni wọ́n wá mú yín o, torí ọmọ bẹ́yìn náà láwọn èèyàn lẹ́yìn, kẹ́nìkan kan mọ̀ bàjá sí kékeré wá nìyẹn. Tí wọ́n bá mú yín, wọ́n ní gáàsì burúkú kan tó máa ń tẹ̀ sáwọn èèyàn nímú, tí wọ́n bá tẹ̀ sí yàn mú.